Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí sí dáadáa ni mo bá yín. Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe, àwọn ọkùnrin míì náà máa ń ṣe, but kò wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin, àárín àwa obìnrin ló ti wọ́pọ̀. Kódà nǹkan tí mo fẹ́ sọ yìí, ó bá èmi náà wí tẹ́lẹ̀. Mo ní láti train ara mi, mo dẹ̀ ní láti mo bí mo ṣàṣe ṣe lára mi láti struggle, even lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo ṣe ń ṣe. Àmọ́ nǹkan tí mo wá fi train ara mi jùlọ ni wípé tí n bá wá rí èèyàn míì tó ń ṣe kinní yẹn fún mi, mo máa ń wò pé, "Ah, báwo lèèyàn yìí ṣe ń ṣe báyìí?" Ló máa tún wá máa ronú nípa mi pé, ẹ̀ẹ́n, ṣé pé bẹ́ẹ̀ mi náà ṣe ń ṣe fún àwọn èèyàn tẹ́lẹ̀, bí mo ṣe ń irritate àwọn èèyàn tẹ́lẹ̀ nìyẹn? Kí dẹ̀ ni kinní náà? Ká máa talk back at, ẹ mọ̀ wípé ká máa talk back at people, like ká má máa fún àwọn èèyàn lọ́rọ̀ sọ, like bóyá ká máa interject or ká máa interrupt or ká fẹ́ be a judge nínú case ara wa. Kí dẹ̀ wá ní kinní yẹn? Kinní yẹn ó máa ń irritate ọkùnrin gan, like kó máa gbó ọkùnrin lẹ́nu, kó kán fẹ́ sọ̀rọ̀ kó jágbà lẹ́nu wọn, kó má jẹ́ kán sọ̀rọ̀ délẹ̀, kán fẹ́ sọ̀rọ̀ kó jágbà lẹ́nu wọn, kó ṣàfẹ́ jẹ́ kí wọ́n gbọ́ ohun tiẹ̀, nǹkan táwọn fẹ́ sọ yẹn. Bóyá èèyàn wà láàrin yín tó fẹ́ mediate, tó fẹ́ gbọ́rọ̀ tiẹ̀, tó fẹ́ gbọ́rọ̀ tiẹ̀, ẹ jẹ́ ká ní listening skills. Téèyàn kan bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká listen, especially tí àgbàlagbà bá wà láàrin wa àbí táwọn èèyàn bá wà láàrin wa tó fẹ́ mediate, tó fẹ́ dá sọ̀rọ̀, tó fẹ́, ẹ jẹ́ ká kọ́kọ́ ká gbọ́ kí A sọ̀rọ̀ tán. Tí A bá sọ̀rọ̀ tán, káwa náà sọ. But kíní yẹn máa ń káyàn lára in a bit láti wò pé, no, irọ́ ló ń pa, irọ́ ni, jẹ́ kí n já bó ṣe ń sọ̀rọ̀ yẹn. A máa máa sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn máa wà very, ó máa wà rough. Tí o bá lọ bọ́ sí ọwọ́ ọkùnrin tó mọ ẹjọ́ rò, tọ́lọ́run dẹ̀ jogún sùúrù fún, tí obìnrin bá ní ìwà yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun ló máa máa jẹ̀bi. Mi ì ní sọ ìdí tí mo fi ń sọ ọ̀rọ̀ yìí, ó di orí TikTok lálẹ́ kí n tó ṣàlàyé ọ̀rọ̀ yẹn. But tí ọkùnrin bá ń ro ẹjọ́, tó dẹ̀ jẹ́ ọkùnrin tó ní sùúrù, tó bá jẹ́ the type tó ọ̀rọ̀ bá ń ká ẹ lára jù, tó ò jẹ́ kó máa land kó tó máa gbé ọ̀rọ̀, kó fọra farabalẹ̀, kó listen, kó mọbi tó ti ń bọ̀, kó mọbi tó fẹ́ gbé ọ̀rọ̀ yẹn dé. Kò sí bó ṣe lè ká ẹ lára tó, kó farabalẹ̀, kó ní sùúrù, kó jẹ́ kó land kó tó gbé tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìwọ ló máa máa jẹ̀bi lóbìnrin. Ọkùnrin ò dẹ̀ kí ń like irú nǹkan báyẹn. Tó obìnrin bá ti ní ìwà débi wípé tọkùnrin bá sọ ẹyọ kan, ó máa gbà mọ́ lẹ́nu, ó máa gbó lẹ́nu, ó ò ní máa gbọ́ òótọ́ lẹ́nu irú ọkùnrin bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó bá sọ, ó kún ó kún ni, ó fà ó fà ní, torí á ti akọ̀ ti zero mind ẹ̀ pé o ti make up mind ẹ̀, kò sí nǹkan tó ń kúkú lè sọ, kò sí nǹkan tó ń fẹ́ sọ. Ó máa já, ó máa tó bá jọ́kùnrin tí ò fẹ́ wàhálà, tínú máa ń tètè bí, tó dẹ̀ di pé gbogbo nǹkan tó bá ti sọ báyìí, tó ń bá ṣẹyọ kan wá fún òun ní mẹ́ta, kóun tó ṣẹyọ kan wá ti gbà mọ́ lẹ́nu, kò ní máa sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, á máa dákẹ́, wàá dẹ̀ máa jẹ̀bi, torí á dẹ̀ máa jàre ẹ, torí á sọ fún ẹ pé á record ẹ̀ fún ẹ pé òun ti sọ ẹ nígbà tí lè ṣẹlẹ̀, nǹkan báyìí ló sọ, ó já mọ́ òun lẹ́nu. Ìgbà tí lè ṣẹlẹ̀, nǹkan báyìí ló sọ, ó já mọ́ òun lẹ́nu. Òun ni kò jẹ́ kóun sọ̀rọ̀ mọ́, torí òun kúkú ti mọ̀ pé òun ní gbọ́, òun kúkú ti mọ̀ pé òun máa gbà mọ́ òun lẹ́nu ni, òun kúkú ti mọ̀ pé òun ní fóun lọ́rọ̀ sọ. Ẹ jẹ́ ká máa fún ọkọ wa àbí ká máa fúnra wa lọ́rọ̀ sọ. Àwọn ọkùnrin míì wà náà tó máa ń ṣerú nǹkan báyẹn o. Tó bá bi wọ́n pé ẹ ní sùúrù, ẹ dákẹ́, á nínú òun máa gbàgbé nǹkan. Tó bá ti mọ̀ wípé tọkọ ẹ bá ń sọ̀rọ̀ àbí tó bá fẹ́ wá mediate àbí tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá fẹ́ dá sí fún yín, ó jẹ́ the type tó fi pé gbogbo nǹkan tí ọkùnrin sọ àbí gbogbo nǹkan tó sọ pé ò ní rántí, gbé báírò ẹ̀ àtìwé dání. Gbogbo àwọn point tó bá ń sọ tó mọ̀ pé o fẹ́ counter, àbí point tó bá ń sọ tó mọ̀ pé o fẹ́ sọ tiẹ̀ lé lórí, máa jot àwọn point yẹn sílẹ̀. Má interrupt ẹ̀, má interject ẹ̀, jẹ́ máa jot ẹ̀, máa kọ sílẹ̀, má jẹ́ kó ká ẹ lára. Gẹ́gẹ́ bí obìnrin, èmi náà máa ń ṣe tẹ́lẹ̀, honestly. Ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní caution ara mi, tí àwọn èèyàn tí n bá rí pé nígbà míì gan, nǹkan tó jẹ́ kí n tètè caution ara mi pé tí bá wá tí bá táwọn èèyàn bá wá tí bá wá ń sọ̀rọ̀, táwọn èèyàn interject mi àbí tó ń interrupt mi àbí tó ń fẹ́ já mọ́ mi lẹ́nu, ó máa wá máa irritate mi. Èmi náà máa caution, máa pera mi sákìyèsí pé Bí tèmi náà ṣe máa máa ṣe fún àwọn èèyàn nìyẹn. So ìwà tèmi náà ní nǹkan tí mo fi ń curb ara mi díẹ̀ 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 nìyẹn. Dẹ̀ mo rí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwa obìnrin la ní ìwà yẹn. Àwa obìnrin tá a dẹ̀ ní ìwà yẹn, tá a bá jàre tẹ́lẹ̀, a máa jẹ̀bi, torí better part, àwọn ibi tó wà, àwọn point, àwọn ibi tó wà very important, a ní jẹ́ ká bá ti ń gba ọ̀rọ̀ mọ́kùnrin lẹ́nu, ó lè dákẹ́. Ẹni tó fẹ́ bá a dá sọ̀rọ̀ gan lè ní wẹ́ má sọ̀rọ̀ mọ́, dákẹ́. Ọkùnrin ò dẹ̀ ní lè sọ àwọn nǹkan tó wà sensitive tó máa sọ síta táwọn èèyàn máa lè dì mọ́, because àti interject, àti interrupt, àjẹ́ kó sọ̀rọ̀. But tó bá mọ̀ wípé ọ̀rọ̀ yẹn kò sí bó ṣe lè máa ká ẹ lára tó, kò sí bó ṣe lè sọ pé ìwọ ló máa mú pen, mú biro, kó máa jot àwọn point sílẹ̀ pé ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, so wàá ti mọ nǹkan tó ń láti sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ tó bá jẹ́ lóko lọ ká ẹ lára, tó interrupt ẹ, tó interject ẹ dé stage kan, á pa àwọn tó wà ń bẹ̀ gan, wọ́n á pa ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́nu, wọ́n á ní, "You want to be a judge in your own case, oh fine." Nǹkan yẹn ṣẹlẹ̀ láàárọ̀ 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 yìí fún obìnrin kan tó fi ẹjọ́ kan lọ̀ mí. Ó gbé voice note kan sí mi. Ó di alẹ́ kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀. Mo lè má play voice note yẹn, but màá sọ nǹkan kan, màá sọ àwọn ọ̀rọ̀ kan lórí ẹ̀. O ò lè be a judge in your own case. Listening skills wà, èèyàn láti acquire, òun láti try láti get ẹ̀ ni, òun láti train ara ẹ̀ láti lè ní. You understand? Òun láti train ara ẹ̀ láti lè ní. Kò easy, torí nígbà míì téèyàn bá ń rojọ́ tó jẹ́ pé irọ́ ni, tó dẹ̀ ń ro ẹjọ́ mọ́ ẹ lára, it takes ẹ mọ̀ a lot of courage láti lè ní sùúrù kó jẹ́ kó nítọ̀hún land. But tó bá mọ̀ wípé o máa gbàgbé nǹkan, mú paper kó máa jot. In fact, any meeting, any nǹkan tó bá fẹ́ lọ attend, make sure you have a pen and paper, so àwa lè máa jot nǹkan sílẹ̀. Otherwise, interjecting or interrupting at times kò lè pay ìwọ tó wà ń bẹ̀, torí nígbà míì àwọn nǹkan tó wà important tó yẹ kí àwọn èèyàn listen, kí wọ́n gbọ́, tó bá ti interrupt you, wọ́n lè stop case yẹn kọ́ ní wọn kankan mọ́. Ọkùnrin yẹn á dẹ̀ get away with a lot of things. Ìwọ dẹ̀ ló máa padà wá jẹ̀bi. In fact, orúkọ tó jẹ́ gan, ó máa padà fún rẹ̀, torí àwọn tó wà bẹ́ẹ̀ wọn pé bí a bó ṣe ń jẹ́ tapẹ́rẹ́pẹ́, obìnrin ò lè jẹ́ tapẹ́rẹ́pẹ́ nínú ilé báyìí. Torí mo sọ fọ́bìnrin yẹn láàárọ̀ yìí, mo ní ẹ ẹ lè nírú ìwà yìí gan kọkùnrin fẹ́ dúró tì yín, ó dẹ̀ lè má ní ìwà tí ò dáa, ṣùgbọ́n torí bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe, bó ṣe ń dáadáa sí, tó ń ṣàfẹ́, ó ṣàfẹ́ já kí n gbọ́ òun, ó fẹ́ kí n gbọ́ òun, kí n gbọ́ tèun náà, ó dẹ̀ ń irritate mi ni. Mo ṣe wò pé mo láti wá sọ fún yín, èmi náà níwà yẹn tẹ́lẹ̀, but bí bá ti rí pé mò ń ṣe, àwọn èèyàn ń ṣe fún mi, ó ń rí bákan bákan lára mi, òun ni mo fi caution ara mi. Ẹ jọ̀ọ́, ó wà important. Gbogbo obìnrin tó bá ti nírú ìwà yẹn, ẹ lọ cut. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa jẹ̀bi ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ibi tó yẹ kẹ́ ẹ ti jàre, lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ máa jẹ̀bi. Ẹ káàárọ̀.